Bó bá ṣe jẹ́.
Fúlàní darandaran tún yìnbọn pa àwọn àgbẹ̀ mẹ́ta làkúrẹ́ làwọn aráàlú bá fàbínú yọ. Ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń sọ̀rọ̀ bíi àgbọ̀n nípínlẹ̀ Ondo ti di ọ̀rọ̀ ẹni tí wọ́n ń gé lọ́wọ́ tó tún ń bọ̀rùka. Ṣe lọ̀rọ̀ ọ̀hún sì wáá di kàkà kí ewé àgbọ̀n dẹ̀ tó jẹ́ pípele ló tún ń fojoojúmọ́ pele sí i. Ìtú táwọn Fúlàní darandaran ọ̀hún ń pa tún gbọ̀nà mí-ín yọ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2025 yìí, pẹ̀lú bí wọ́n ṣe lọ́ọ́ dènà de àwọn àgbẹ̀ kan lójú ọ̀nà oko wọn tó wà lágbègbè Ajágbùsì Ìgbàtòrò níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, tí wọ́n tún yìnbọn pa mẹ́ta lára wọn láìṣẹ̀ láìrò. Wọ́n ní oko làwọn ẹni ẹlẹ́ni ń lọ kí àwọn Fúlàní tó ti gẹ̀gùn dè wọ́n ọ̀hún tóó da ìbọn bò wọ́n lórí ọ̀kadà tí wọ́n wà. Ohun tó bí àwọn ọ̀dọ́ àgbègbè ọ̀hún nínú rèé tí wọ́n fi di òkú àwọn àgbẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa mọ́ ẹ̀yìn ọ̀kadà, tí wọ́n sì kọrí sí ọ́fíìsì gómìnà tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ láti fẹ̀hónú hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n kọ́ tú àwọn òkú wọ̀nyí kúrò lẹ́yìn ọ̀kadà tí wọ́n dì wọ́n mọ́ lọ́kọ̀ọ̀kan pẹ̀lú màrìwò ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni wọ́n dí gbogbo ọ̀nà tó wọ ọ́fíìsì gómìnà pa bámúbámú, ìyẹn àwọn ọ̀nà tó wá láti ìlú Ọ̀dà, Ìgbàtòrò, ìgboro Àkúrẹ́ àti inú Alágbàká. Orin "Ó tó gẹ́ẹ́, alùbàtà kan kì í dárin" làwọn olùfẹ̀hónúhàn ọ̀hún fi bọnu. Wọ́n ló lé lógún àwọn àgbẹ̀ tí àwọn darandaran tí wọ́n ń pera wọn ní darandaran wọ̀nyí ti rán sọ́run àrèmábọ̀ láàrin ọdún yìí nìkan, tí ìjọba gómìnà Lucky Aiyedatiwa kò sì ṣe nǹkan kan nípa rẹ̀. Wọ́n ní ṣe làwọn mọ̀ọ́mọ̀ gbé òkú àwọn èèyàn wọn tí wọ́n pa ọ̀hún síwájú ọ́fíìsì gómìnà fún àrídájú pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún kì í ṣe àhesọ, kí wọ́n má sì tún lè ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́kọ́ ṣe lórí àwọn bíi 20 èèyàn táwọn Fúlàní kan náà yìí pa lágbègbè Adémẹ́kùn láì tí ì pé oṣù kan sẹ́yìn. Alàgbà Taiwo Samuel, tó jẹ́ ọ̀kan nínú àwọn olóyè àgbègbè Adésínà, tóun náà wà níbi ìfẹ̀hónúhàn ọ̀hún, ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn ń fojú winá ìkọlù láti ọwọ́ àwọn Fúlàní darandaran lágbègbè tí àwọn ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn. Ó ní agbègbè kan tí wọ́n ń pè ní 1313, èyí tó wà ní Ajágbùsì, ààlà Ẹlọ́físàn níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní ìṣẹ̀lẹ̀ burúkú ti àárọ̀ ọjọ́ náà ti wáyé. Olóyè yìí ní inú àwọn kò dùn rárá sí bí gómìnà Ayédàtiwá ṣe káwọ́ gbéra lórí bí àwọn ọ̀daràn wọ̀nyí ṣe ń pa àwọn àgbẹ̀ nípakúpa. Ó ní ẹ̀bẹ̀ tí àwọn wá bẹ ìjọba báyìí ní láti fún àwọn láàyè kí àwọn máa dáàbò bo ara àwọn fúnra àwọn kí àwọn aṣekúpani náà tó pa àwọn tán, nítorí àwọn kò rí ìyàtọ̀ kankan rárá pẹ̀lú gbogbo ìlérí tí ìjọba ti ṣe láìpẹ́ yìí láti wá nǹkan ṣe lórí ìpèníjà ètò ààbò tó ń bá àwọn fínra. Ó ní ọ̀rọ̀ ètò ààbò lábẹ́ ìṣàkóso Ayédàtiwa kò gbé àwọn rárá bí ìgbà tí olóògbé Rotimi Akeredolu wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo. Alàgbà Samuel ní pẹ̀lú ìbẹ̀rùbojo làwọn fi ń gbé lágbègbè náà báyìí, bẹ́ẹ̀ sì ni kò ṣeé ṣe fún àwọn láti sun àsùnwọra mọ́ nítorí ìbẹ̀rù ìkọlù láti ọwọ́ àwọn Fúlàní. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Aláyàndé Ọláyínká, ní àwọn agbófinró ti wà ní gbogbo agbègbè náà láti pèsè ààbò fáwọn èèyàn. Ó ní gbogbo ipá tó wà níkàáwọ́ àwọn làwọn yóò sà láti rí i dájú pé ọwọ́ tẹ àwọn ọ̀daràn náà kí wọ́n lè fimú kàtà òfin. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.